Shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate.
Tackle anybody, tackle anybody. Gbọ́ latest, kò jẹ́ kó go viral. Gbọ́ latest, kò jẹ́ kó go viral. Kò lè possible kí nǹkan tá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn kó ṣeé ṣe. Kò lè possible. Màá sọ̀dí tó fi lè possible fún ẹ. Tó bá jẹ́ pé ẹ̀yin tàbí ìkànnù yín, ẹbí yín ló wà ní position tẹ́ ẹ wí yẹn, ṣe ẹ lè gbárù ẹ̀? Ẹ wá rí owó yá mọ́, owó àwọn pension lẹ́lẹ́ ẹ fẹ́ yá. Ẹ rí owó yá mọ́. Gbogbo China, gbogbo bí tẹ́tí ló ń yá owó títí tí Buhari yá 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 tó fi pa Nàìjíríà dànù, ẹ rówó yá ń bẹ̀ mọ́. Owó àwọn pensioner lẹ́ wá fẹ́ yá. Tó bá jẹ́ pé ẹbí yín kan ló jẹ́ pension tó wá lọ́ fẹ́ yá owó ẹ̀, kí lè máa feel? Ẹ̀ẹ́dẹ̀ rọrẹ́ ẹ̀yin ìjọba yìí, ẹ̀ rówó mi yá mọ́, owó pension lẹ sọ pé ẹ fẹ́ tún lò. Tí ìkọ́nà àwọn pension yẹn bá fi lè kú, ìrandíran yín ló máa kú ògbẹ́ni tẹ́ yáwó yẹn. Èmi ti mọ̀ wípé ìjọba Tinubu, ìjọba ìnira ni, ìnira ni. Kí ló dánú ìjọba ẹ̀? Ó máa pé May, tó bá ti di May 29, wọ́n á pọ́ndún kan bẹ̀. Ọdún kan tó pé kò sí ẹni tí ò tí ì gbẹ. Gàrí ò ṣe rà, rice ò ṣe rà, ilé ò ṣe gbà, sìmẹ́ǹtì ò ṣe rà, mọ́tò ò ṣe wọ̀, gbogbo salary kọ̀ worse. Ẹ wá lẹ́ fẹ́ yáwó pension. Gbogbo ẹni, gbogbo nǹkan tẹ́ wá fi pension yẹn ṣe ní owó tẹ́ yá, tẹ́ ẹ fẹ́ fi bí pa àwọn pensioner, ẹ ní kúure. Tackle ẹ, eléyìí sọ̀rọ̀ tackle anybody. Ẹ rí nǹkan kan ṣe látọdún kan tẹ́ ti débẹ̀. Fuel Afghan subsidy, Afghan ẹ èyí láti yọ subsidy ni. Ẹ wá fẹ́ yá owó àwọn pension, ẹ lè fẹ́ fi ṣọ̀nà. Ẹ lọ sign 90 b àbí bóyá 90 trillion àbí 90 billion orí burúkú kan kọ́ lọ fi ṣọ̀nà ọ̀nà ibìkan sí Kàlàbà. Ọ̀nà yẹn ló máa pa gbogbo àwọn tó bá ń gbabẹ̀. Kí ló kan àwa pẹ̀lú ọ̀nà? Ẹ sign 90 billion fáwọn tó lọ àjì. Gbogbo ẹ̀yin tẹ́ lọ àjì, orí yín ò pé. Kí ló kàn mí pẹ̀lú àjì? Tẹ́ ẹ bá kó 90 billion yẹn fún wa ní Nàìjíríà, ó tún máa tún mú economy wa kó da. Ẹ̀ rán wọn lọ àjì. Ọjọ́ tó ti ń lọ àjì náà, Nàìjíríà ń worst. Ọjọ́ tó ti ń lọ àjì nǹkan, aláàjì, ọjọ́ tó ti ń lọ bẹ̀rẹ̀ alájà eléyìí wèrè lẹ́yìn, kí lè achieve? Kí ni nǹkan tẹ achieve pẹ̀lú àjì wèrè tẹ́ ń lọ? Kí lè achieve? Ẹ̀ẹ́dẹ́ kẹ́ wá sóríire, ẹ̀ẹ́dẹ́ kí Nàìjíríà dá. Ẹ ti ń lọ àjì látìgbà tí wọ́n ti ń wọ plane ní ₦300 tó wá di oní 5 million àbí 6 million. Ẹ achieve kankan. Ẹ wá approve 90 billion o, ẹ dẹ̀ fẹ́ lọ yá owó, ẹ fẹ́ yá owó pension, ẹ dẹ̀ approve 90 billion fún àwọn wèrè tí plane wọn máa tó já dànù. Ẹ ń fara ní ìlú, ẹ wá ń lọ Mẹ́kà, ẹ ń lọ Jésù, kí lẹ lọ́ ń ṣe ń bẹ̀? Ọjọ́ tẹ ti ń lọ bẹ̀, kí ni Nàìjíríà ń dì? Bẹ́ẹ̀ bá fi lè ya owó àwọn pension fi ṣe nǹkan kan, Nàìjíríà máa gbóná mọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbó yẹn lára. Mo sọ eléyìí náà, takú anybody, jẹ́ kó go viral.
Former President Olusegun Obasanjo yesterday rated President Bola Ahmed Tinubu's 1 year in office low, saying his administration has failed to find the right way to handle the economy to engender confidence and trust for investors to start investing in Nigeria. Eh oh, Bàbá Ọbásanjọ́ bẹnu àtẹ́lu one year anniversary Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu. Wọ́n ní one year wọ́n ní inú Aso Villa as Nigeria president, ìyẹn Tinubu, pé fáfáfá fa o, kò sí mark, kò good, ẹ good, ẹ ní kò good, ẹ ń sọ excellent. Bàbá Ọbásanjọ́ ní rádaràda ní ọ̀rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ní ebi ti paráàlú, ebi ti fẹ́ paráàlú kú báyìí. Bàbá Ọbásanjọ́ sọ fún bàbá Tinubu wípé one year nínú Aso Villa yẹn as Nigeria president, zero ló bá dé o, ó ṣe nǹkan kan.
Bàbá Ọbásanjọ́ tún tẹ̀síwájú, wọ́n ní Tinubu kò ṣe Nàìjíríà bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe, débi tí àwọn foreign investor tó máa lè wá sí Nàìjíríà láti wá invest kí economy Nàìjíríà kó lè boom, kó lè boom. Wọ́n ní bàbá Ọbásanjọ́ ní bàbá Tinubu kùnà láti ṣe. Ìwọ àtẹ̀mí dẹ̀ mọ̀ wípé gbàrà tí bàbá ti dé bẹ́ẹ̀ báyìí ni bàbá ti má tó bá ní pé kéèyàn market yẹn, ẹ jẹ́ àfi tẹ̀gàn sí káyọ̀ tẹ̀gàn kúrò. Bàbá Tinubu gbìyànjú, ó market. Wọ́n gbé Nàìjíríà rú báyìí sórí igbá báyìí ni. Ẹ wá rà o, ta ló fẹ́ wá kówó lẹ̀ o? Ẹ wá rà o, Nàìjíríà là ń tà, epo wà. Nàìjíríà là ń tà, epo wà o, oil wà, gas wà, rọ́bà wà, kòkó wà, bitumen wà. Ìwọ náà help mi jẹ́ àjọṣọrọ̀ ajé, máa bá mi kọ àwọn nǹkan tó wà ní Nàìjíríà. Bitumen wà, kí ló tún wà? Lithium wà, ó gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wà. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí bàbá táwọn followers bàbá Tinubu ní "On your mandate we shall stand"? Bàbá Tinubu tẹ̀lé ní kọ́kọ́rọ́ gbìn. Kí ló dé tẹpá mọ́ wọn lẹ́nu? Ṣebí favourite orin yín nìyẹn tó fi máa ń wọlé sí yín lára, tó fi máa ń penetrate yín. Wàsíù Olódòdè ló fi máa ń wọlé sí yín lára. Àwọn every other one, on your mandate nìyẹn ti mọ̀. Ṣé bàbá mandate stand? Bàbá ní fẹ́m fẹ́m kọ́kọ́rọ́ gbọ́n o. Ibo lẹ ti rí mandate nínú wàhálà rògbòdìyàn tó wà nílẹ̀ yìí? Oh. Former President Olusegun Obasanjo yesterday rated President Bola Ahmed Tinubu's 1 year in office low, saying his administration has failed to find the right way to handle the economy to engender confidence and trust for investors to start investing in Nigeria. Bàbá Ọbásanjọ́ ní bàbá Tinubu kùnà láti build the trust àti confidence inú àwọn foreigners tí wọ́n fẹ́ kí wọ́n wá invest sí Nàìjíríà. Ṣé the same àwọn foreign investor tá a gbọ́ pé àwọn kọ́kọ́ sí yín wọ́n ń béèrè dọ́là lọ́wọ́ wọn, tẹ́yìn gan padà fi gbé ta pé any foreign investor tó tí anybody bá ti béèrè dọ́là lọ́wọ́ wọn, kó wá sọ fún yín níbo? Obasanjo described Tinubu's policies on fuel subsidy removal and exchange rate as necessary but wrongly implemented. Obasanjo's position is coming as Tinubu's government rolled out activities marking his 1 year anniversary. Bàbá, ṣe bí ẹ̀dẹ̀ sọ sí online yìí pé nothing, yìí pé ìgboro rẹ́rìn, kò sí nǹkan, there is nothing to celebrate about o. Kí lẹ̀ celebrate one year anyway? Àwọn nǹkan tí ẹ máa celebrate one year, òun náà láti gbé fídíò yẹn wọlé lẹ́ẹ̀kan. Ẹ̀yin olùgbọ́ mi, ó yẹ ẹjọ́ ẹ help ayé mi. Bóyá bàbá Tinubu ò mọ bí nǹkan ṣe ń lọ nínú country yẹn, ẹ jẹ́ ká spell ẹ̀ fún wọn. Kí ni achievement bàbá Tinubu nínú one year in Aso Villas, Nigeria president o? Ó yá, máa bá mi kọ síbẹ̀ látọ̀dọ̀ mi. Subsidy removal, ó padà yọ ebi. Ebi ń pa wá o, ebi ń pa wá o, ebi ń pa wá o. Epo petrol ó lọ sókè high. Ó yá, bẹ̀rẹ̀ sí ní bá mi kọ́ síbẹ̀, máa bá mi kọ́ síbẹ̀. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn lápasáyé, wọ́n ń pa wọ́n, wọ́n ń gé wọn lórí, wọ́n ń gé wọn lápá, wọ́n ń gé wọn lẹ́sẹ̀. Wọ́n ti lé gbogbo àwọn farmer kúrò lóko. Ó yá, ẹ jẹ́ kí comment yẹn kó máa lọ, máa bá mi drop ẹ̀, máa bá mi drop ẹ̀. Kí ni achievement bàbá Tinubu for one year tó fi débẹ̀? Ẹ jẹ́ ká kọ́ fún wọn. Bàbá Ọbásanjọ́ continue, ó ní the Ọ̀tà farmer zeroed in 13 decisions of administration, which include fuel subsidy, exchanging rate and dealing with the military coup in Nigeria. Ṣe ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Fuel subsidy, ara achievement wọn nìyẹn. Exchange rate, ara achievement wọn nìyẹn. Military coup, oh. Ìnìjẹ́, ok, ìnìjẹ́. Bàbá náà lọ dẹ́rì sí i. Ọpẹ́lọpẹ́ wa la fà wálé pé bàbá ẹ máa bọ̀, èyí tẹ̀ yìí dálẹ̀ ní Nàìjíríà tí ìrójútu ẹ̀ má lọ bẹ̀.
His media aide, Kehinde Akinyemi, in a statement issued in Abeokuta on Sunday, quoted Obasanjo to have spoken at a colloquium on Nigeria's development, navigation the way out of the current economic crisis and insecurity, delivered at the Paul Ajay Colloquium Park in Abuja. He lashed out at Tinubu's government, saying the present administration has not found the right way to handle the economy to engender confidence and trust for investors to start trooping in. The former president lamented that Total Energy had invested $6 billion in Angola instead of Nigeria. As in Total Energy yẹn, ó yẹ kí $6 billion kíní energy ìyẹn iná, ó yẹ kó jẹ́ pé Nàìjíríà náà máa gbé contract yẹn wá, ṣùgbọ́n wọn ò padà gbé, wọn ò gbé wá nítorí kò sí, wọn ò believe, wọn ò trust Nàìjíríà. Insecurity gan lásán ó ti tó, wọ́n lè lọ jí wọn gbé. Àwọn family tí bàbá Tinubu ń sìn tó dá 90 billion lé lórí, wọ́n á lọ jí wọn gbé. Àwọn ẹni ẹlẹ́ni yá fi wọ́n yà yí ọwọ́ BRT gbà bòmí. Obasanjo said today the government has taken three decisions, two of which are necessary but wrongly implemented and have to lead to improvisation of the economy and of Nigerians. These are removal of subsidy, closing the gap between black market and official rate of exchange, and the third is dealing with a military coup in Niger Republic. The way forward is production and productivity, which belief and trust in government leadership will engender. No shortcut to economic progress, but hard work and sweat. To him, economy does not obey orders. Not even military orders. I know that if we get it right, in 2 years, we will begin to see the light beyond the tunnel. It requires a change of characteristic, attributes, and attitude by the leadership at all levels to gain the confidence and trust of investors who have alternatives. Now, màá wá gbé yín lọ sí àwọn comment section. Mi ní dárúkọ àwọn eléyìí bọ́n ṣe ń kọ síbẹ̀. Eléyìí ní, "I will not forget that Nigeria's deep-rooted problem did not start today. To fix Nigeria's endemic and pandemic problems will also not happen magically. No further comments." Eléyìí ní, "With due respect, sir, you have no moral right to speak ill of any administration in Nigeria." Baba Ọbásanjọ́ number wí o. "History have it that you started all this mess that we find ourselves in. Perhaps you thought we have forgotten how you badly ruined this country with corruption, sir." Ìyẹn tí bàbá Ọbásanjọ́. Eléyìí ní, "See Yorùbá insult their fellow kinsmen because of yẹ̀yẹ́ Èmilókàn policy." Àwọn ọmọ Yíbò nìyẹn. "Fuel now is at ₦850 per litre. Food is high, no stable electricity, and dollar to naira at almost 1,500, and yet they can't pay up to 100K minimum wage." That implementation part, eléyìí ní, "That implementation part is where Atiku is by far not on the same level with Asiwaju and Obi, even combined." Eléyìí ní, "From the mouth of someone who places all his personal business staffs on federal government payroll, na him come dey get mouth to talk now." Eh. Eléyìí ní, "Tinubu's tax collector that call themselves economists need to be trained. Tinubu is not leveraging on Dangote's refinery at all costs. At all costs. Is not ready to sacrifice for masses, but can continue to weaponize poverty by sharing peanuts. Why can't he have a talk with Dangote to give him crude oil at a low price to drop prices of fuel and diesel? High cost of production and transportation is killing the economy. He built Lagos in a little way by taxing everything." Eléyìí tún sọ fún bàbá Ọbásanjọ́, ó ní, "There is a lot of mistakes you also did in your tenure, sir, so make him no act like saint. We are still suffering from his own mistakes self, so who is he to blame others?"
He spoke the simple truth, but like the people we are, we won't accept it. 8 years of Buhari, who was officially sponsored by PBAT, yeah, President Tinubu has wreaked so much damage to the Nigerian economy, and it will take a complete overhaul to fix. This is where I will stop from the comments. Mo máa ń sọ kinní yẹn wípé gbogbo nǹkan tí bàbá Tinubu dé bá lẹ́ni tí wọ́n tó ń ṣe yáyò àlà ẹ̀ táwọn ọba kankan lẹ̀, iṣẹ́ ọwọ́ wọn ni. Tóyàn bá ti lè gbọ́n àgbọ́njù láyé, wàá fi ọgbọ́n, wàá fi kan para ẹ̀ lára. Ó ń lọ́rọ̀ bàbá Tinubu. Ìgbà tí Buhari wà ń bẹ̀, tó ń ṣe rádaràda, tó ń ṣe rédèrèdè, tí ọ̀pọ̀lọpọ̀ ń kó fún ní ilẹ̀ Yorùbá, ẹ̀ mà jẹ́ àrímú mi bàbá Tinubu àbẹ̀rò bí gbogbo èèyàn ò bá mọ̀. Somebody like èmi, mo mọ̀ ipa tẹ́ ẹ kó. Àwọn boys yín, wọ́n hàn wá lè mọ̀, torí mo wà lára àwọn tó ń kó fún ìjọba Buhari àti Buhari. Ṣùgbọ́n ṣẹlẹ̀ ní kọ́ lọ shut ẹnu wa up, ìṣẹ̀lẹ̀ ní kọ́ shut ẹnu wa up.
Mummy, ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìtẹ́mi máa pàtẹ́wọ́ fún, àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀. Ọmọ wo ò jẹun kánú.
Mummy, ṣé ìlú ìlé ni?
Ìlú ilé o.
Ìlú òle ṣé táwọn mọ́tò lè yí wọ́n sí?
Ìlú òle o. Ike wa ti di 2,000. Pàtẹ́wọ́ fún o, n ò pàtẹ́ fún Tinubu, mi ò pàtẹ́wọ́ fún, mi ò pàtẹ́ fún Tinubu o, rárá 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 rárá, mi ò pàtẹ́wọ́ fún, àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀. Ara ń naráàlú, ọlọ́mọ ọlọ́mọ méjì bọ́ọ̀tì, kò sọ́kọ, kò sálè, wọn ò ṣàánú wa, wọn ò ṣàánú wa. Wà dẹ́ dìde, àdìbò fún wọn, àdìbò, àdìbò tán, àdìbò tán, wọ́n wá ń ṣe ẹlẹ́yà ẹlẹ́yà. Gbogbo eléyìí, rice ó di 3,000, ike ẹ̀wà 2,000, ike gàrí 1,500, èlùbọ́ 1,500. Èmi ò pa, èmi ò látẹ̀wọ́ kan máa pa fún Tinubu. Ọmọ mẹ́sàn-án àná ni wọ́n tún káwọn kan wá bá mi. Ṣé mo kó gbogbo wọn wá sí tò? Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu. Ẹ wò, ẹ má tẹ̀ sọ̀rọ̀ Tinubu létí tèmi.
Mummy, nínú báàgì rice kan àti Tinubu, ta lè máa mú?
Èmi kẹ̀, rice ẹ bẹ́ẹ̀ ni wọ́n bá gbé rice wá, rice máa mú. Kò mú Tinubu sẹ́ẹ̀, mi mú Tinubu, mi ò mú Tinubu. Gbogbo ìlú ẹ̀gbọ́n wọn fi ń ṣépè. Ìrágbìjì, Ìrágbìjì tí Tinubu ti wá tó jọmọ Ìrágbìjì, inú wọn ò dùn sí nílùú ẹ̀. Èmi ò ìhòhò, ìhòhò, gbogbo ọdún òrìṣà ló wà ń ta. Wọ́n ń pa owó, máa gbàlejò Tinubu, máa gbàlejò Dàpọ̀, máa gbàlejò Tinubu ní Dàpọ̀ ní ká máa pè nígbà bá ń fa àwọn méjèèjì tá ń fa.
Bàbá Tinubu, ìgboro rẹ́rìn-ín, à ń kìyìn, à ń sàyẹn lẹ́ẹ̀mẹ́ni ó kú. Ṣó dìgbà tí ẹ̀mí àwọn èèyàn tó bá ń bọ́ sójú títì, táwọn èèyàn rìn lọ, tí wọ́n dẹ̀ ń lọ lẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń kú pi pi pi, ṣó dìgbà yẹn kẹ́ tó mọ̀ wípé aráàlú ìlú le koko? Ṣe bẹ́ẹ̀ gbọ́ bírọ́dà wa yẹn tí ẹ tún gbọ́ mọ̀mọ́ ṣe rí mọ̀mọ́ báyìí, wọ́n lépè làwọn máa fún yín. Ṣé kó di on 29, today is 27, kó wá di ọ̀tún là ń sìn jọ Wednesday, káwọn èèyàn wá máa dáwọ́ èpè jọ fún yín? Ibi tá ẹ bá ti nídìí ẹ̀pù, ibi tá a bá dé, ó ní ká ẹ pé àwọn ọmọ Yorùbá tó kù, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé òkè ó padà ẹ miss níbi báyìí, ẹ miss níbi báyìí. Ẹ má fagídí sọ̀rọ̀ tó wà lẹ̀. Agídí ò ràn o, agídí ò ràn case tó wà lẹ̀. Kẹ́ ẹ jẹ́ ká bá yín dá sí i, torí ó ti hàn gbangba gbangba wípé gbogbo àwọn tẹ́ ẹ kó rọ́ra tó yí yín ká, wọn ò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, wọn ò jẹ́ kẹ́ ẹ rójú ráyè kẹ́ ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Bàbá, àní ẹ ò lọ bẹ̀ yẹn kẹ́ ẹ lọ lo 800 years, àbí 800 years náà sọ fún yín lẹ́ ń fi ọkàn rò wípé ẹ fẹ́ lòun bẹ́ẹ̀ ni? Ṣé 80 years ni bàbá Tinubu ń rò ní? Bàbá Tinubu, 8 years kò padà pé 8 years, ọdún kan ló ti lọ ń bẹ̀ yìí, 7 years ló kù. Ìyẹn tó bá jẹ́ kẹ́ ẹ rí second term ṣe, torí gbogbo ẹ̀ báyìí ó ti dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀. 2027, ìbò wọn 2027 yìí báyìí, tí Nàìjíríà bá ṣì wà, wàláì, ó máa lẹ́tìkẹ́ ní orí yóò dilé ni. Èmi ti ń fàsìkò yìí sọ fún ẹ, ọlọ́mọ gbọ́mọ so, ó jẹ́ tilẹ̀kùn nígbà ìdìbò wọn, kó yá fi kọ́kọ́rọ́ gbọ́n in síbẹ̀, kó jẹ́ kí kán kó family ẹbí wọn kọ́kọ́ sí wọn, kán lọ line up, kán lọ dìbò fúnra wọn bẹ́ẹ̀. Kí ló kàn ẹ́? Even kan tiẹ̀ fún ẹ ní gàrí, kán fún ẹ lẹ́wà, kán fún ẹ ní cap, kán fún ẹ láṣọ, ṣé dandan ni kó lọ dìbò? Ṣé nǹkan míì ti ṣe ẹ́ ni? Ó dẹ̀ fẹ́ jẹun ọmọ, ìwọ ló fẹ́ jẹun ọmọ. Tó o bá ti every time táwọn people ìbá ti ń bọ́ síta, tó o ń bọ́ síta, tó lọ ń dìbò fún wọn, wọn ò ní jẹ́ o jẹun ọmọ. Ìwọ ló ń kóná mọ́ àwọn tó ń fún àwọn ọ̀tá ẹ̀ tí ò jẹ́ kó jẹun ọmọ, kọ́mọ ẹ kó ṣe rere láyé. Òun fún wọn ní support every 4 4 years. Kò kan àdúrà gbígbà ìbá àwọn ẹ kó gbàwẹ̀ gbàwẹ̀ torí ọmọ.
Kí ọ̀sà mú ẹ, ìwọ ló mọ wàhálà ayé ẹ. Ìbá àwọn ẹ kó kúkú kó gbogbo ẹrù ẹ, kó lọ sórí òkè, kó takú síbẹ̀, kó máa from ìṣọ́ òru tó ìṣọ́ ọ̀sán, ìṣọ́ ọ̀sán tó ìṣọ́ ìdájí, ìdájí tó àárọ̀. Wàhálà kò ṣe anything. Ọ̀rọ̀ àdúrà kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kó yé kó stop ṣe bẹ́ẹ̀, yé ṣe bí mùmú tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n yí ara tẹ̀lé yín. Mo fẹ́ kó o mọ ṣó o rí ní 2027 tó bá tún ṣe mí, ṣé rí bára ṣe nìyí, ẹ tún yìí máa fi ara nínú ìsìn yẹn, máa fi tọrọ by that time ni o. Ṣé ìgbésí ayé tó wálé ayé wá gbé lélẹ̀, àbí wọ́n sọ fún yín pé gbogbo orílẹ̀-èdè tó kù bí wọ́n ṣe ń gbé nìyẹn? No now, kò make sense now. Àti wípé gan-an bàbá Ọbásanjọ́, ẹ̀yin ń condemn wọ́n yẹ èèyàn kan, àwọn irúkirú ọbẹ̀ wọ gbogbo ẹ̀yin náà nù bí àṣà òòṣà mi, ẹ̀yin nu Ọlọ́run nù. Ṣé Tinubu ó fẹ́ ṣe one year sìn, ẹ̀yin sọ wípé ẹ fún ní low performance. Okay, all well and good. Ẹ̀yin tí ẹ̀ sì rate ẹ̀ ní low, lọ́dọ̀ tèmi zero, minus zero gan ni, minus zero ni. Ó yá, bá mi rate ẹ̀ síbi comment section. Kí ló fún one year Tinubu níbi? Ẹ jẹ́ ká fi gún bàbá lójú kán lè mọ̀. Máa bá mi drop comment ẹ, máa bá mi fún wọn. Kí ni percentage tó fún bàbá Tinubu for this one year tí wọ́n fẹ́ ṣe yìí nígbà tán ti débẹ̀ as a president? Má ṣe ojúsàájú o, má ṣe pé torí o jẹ́ Yorùbá o, má ṣe pé torí ẹ o kàn like wọn àbí o jẹ́ APC àbí anything. Má fi tẹ̀gàn sí, yọ tẹ̀gàn kúrò. Ó yá, bá mi rate wọn síbi comment section. Ṣé high ni, middle àbí low or nothing? Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀ with your comment section. Jẹ́ kí wọ́n mọ̀. Àwọn tí o expect wà ń bẹ̀ tí wọ́n ka comment yẹn. Yes, I won't tell you more than that. Jẹ́ kí bàbá Tinubu fi etí ara wọn gbọ́, kán fojú ara wọn rí wípé iṣẹ́ tẹ́ ṣe for one year tẹ́ ti di president, ẹ ti fẹ́ gbẹ̀mí gbogbo ara Nàìjíríà, ẹ̀mí ti fẹ́ pin. Ẹ rí mọ̀mọ́ yẹn, wọ́n lépè náà máa wọ̀nyí. Yóò dìgbà táwọn abiyamọ bá wá fi ọwọ́ báyìí tán dá dojú ojú ibi tá à ń wí yìí, ojú àgbáyé, ojú Ṣàngó, ojúbọ Èṣù, tó bá gbé ọwọ́ báyìí tó fi ń gbá bẹ́ẹ̀, tó di eléyìí mú báyìí, táwa gbé ẹnu sókè báyìí, ha, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé bàbá Tinubu. Ṣe rí ìyá alájà yẹn tí ẹ lọ bá nígbà campaign yẹn, kò ní lè gbàdúrà, àdúrà ò ní lè wò yín. Ọlọ́run àní tá a bá gbá bímú, tá a gbá bímú, tá a ṣẹnu báyìí, ẹ mo parọ́, abiyamọ fẹ́ képe bọ́lẹ̀ nìyẹn o. Ṣé ẹ gbọ́ ìyá yẹn? Wọ́n ní tẹ́ ẹ̀ bá lọ wá kún situation tó wà lẹ́ẹ̀kẹ́, ẹ wá àtúnṣe kára rọ àwọn aráàlú, wọ́n náà máa rìn ìhòhò, wọ́n máa gbé kinní tá à ń wí, wọ́n náà máa gbé síta. Ẹ ti ẹ̀ dúró, màámi, ẹ wá, ẹ má tí ì rìn ìhòhò, torí bẹ́ẹ̀ rìn ìhòhò, Tinubu ò ràn yán o. Ìhòhò yín máa go viral, ọmọ tí yín dẹ̀ máa wà ní online. Bàbá ńlá disgrace ni. Ọlọ́run má fi wá ṣẹ̀sín ayérayé. Màámi ẹlẹ́ja, màámi eléku lẹ́ja, màámi aláta, onípọ̀nmọ́, onígbogbo ẹ̀, ẹ má rìn, ẹ má tí ì rìn ìhòhò, kò tí ì dojú ìhòhò. Ẹ yìí lè kóra yín jáde, kẹ́ ẹ mú ewé dání, kẹ́ ẹ máa sọ nǹkan tẹ́ fẹ́. Ṣùgbọ́n tó ní òhò dé ẹ̀rọ lẹ́ẹ̀mejì kọ́lọ́wọ́ kò ní kí Tinubu gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ o. Tinubu ò ràn yín o, kò ràn wá kankan, kò send wa iná send máa ń nàkọ́rọ́ jọ́ngbọ́n. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó yá, máa bá mi drop ẹ̀. Ṣó o support bàbá Ọbásanjọ́? Ṣó o support rate bàbá Ọbásanjọ́ fún Tinubu's one year anniversary tó fẹ́ ṣe? Ó yá, ó support, bá mi drop ẹ̀. Ó support, ó yá, bá mi drop ẹ̀. Ó yá, ṣó o ti bá mi subscribe sórí YouTube channel? Support my work now, support my work. Kí ni mo ṣe fún ẹ? Ẹ ìfìjálẹ̀, ó ti lè jàjì fìyẹ́lẹ̀, move on. Ẹ ó yá, bá mi ṣe kí ni? Subscribe, subscribe síbẹ̀. Ó yá, ó yá, bá mi gbọ́ wọlé. Ó yá, bá mi thumb up on it. Wá bá mi mú, tó bá dọ́dọ̀ ẹ̀, bá mi pín káàkiri. Bá mi tó bá ti ń wò, máa bá mi share káàkiri. Jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Thank you, gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára pátápátá, nílé lóko lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàdúrà fún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ encourage mi, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, gbogbo ẹ̀yin tẹ́ check on me and everything. Mi ní fi kankan nu yín ṣàwátì o. Iṣẹ́ yín ò ní jóná, ẹ̀sìn ní dálé ayé ṣe. Gbogbo èso tó tara yín jáde láyé, wọn á ṣoríire. Mo celebrate gbogbo ẹ̀yin children káàkiri all over the world today. Happy Children's Day o. Iná ọmọ ò ní jó wa lórúkọ Jésù. Iṣan máa jiná fún wa jẹ. Gbogbo àwọn èso wa, wọn á ṣe rere láyé.
Ìwọ náà ṣe jẹ́jẹ́ o. Ó yá, bá mi subscribe.